ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekèọlá, Ọlọ́run tí ń ṣoore fún ẹnì kọ̀ọ̀kan wa. Lára oore Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, òun náà ni ìmọ̀ kù láyé ẹnì kọ̀ọ̀kan wa di àyájọ́ ti tòní lórí ìlànà ẹ̀sìn Islam pẹ̀lú àlàáfíà ara àti ìfọ̀kànbalẹ̀ àti gbẹ̀yàrsìkì. Ọlọ́run tí ń ṣe oore báyìí, Ọlọ́run náà là ń fún lọ́pẹ́. Ọlọ́run mọ́sá lékún orí ẹnì kọ̀ọ̀kan wa. Èyí táwọn òtínú wọn ń dùn lọ́wọ́ láwọn orí, Ọlọ́run mọ́ lọ́wọ́ aburú sí òun. Ògbó yìí táwọn ń wò tínú wọn ń bàjẹ́, yóò sì jẹ́ ipò rẹ̀ náà ní bẹ ní ẹ̀yìn rẹ̀ pátá. Ọlọ́run mọ́sá jẹ́ orí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó bá wa kalẹ̀. Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run bá ọba Allah. Àtọ̀rọ̀ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tó jẹ́ pé òun náà ni ó jọ ń sábàbí èmi rẹ tí a fi ń lágbọ́yé Ọlọ́run, tá a fi ń lágbọ́yé ẹ̀sìn Islam, tá a fi mọ ohun tí ń jẹ́ ayé láti lè palẹ̀mọ́ de alkiyama ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì náà ṣe wàhálà púpọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, àtòun àtàwọn ará ilé, àwọn sọ̀hábà, àwọn ìyàwó àtàwọn ọmọ, gbogbo wọn báyìí wọ́n ti máa ń bẹ lálkìyàmá. Àbí Ọlọ́run ọba ọba Allah, àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, àlékún àánú rẹ̀, Ọlọ́run sábà wá ṣe fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì yìí wàhálà rẹ̀ pọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, lórí àwọn òbí wa ni, lórí àwọn àfáà wa ni, lórí àwa náà ni. Àwọn ẹ̀dá kan bẹ tí wọ́n ti tọ́ ànábì lọ láwọn òbí wa, Ọlọ́run jẹ́ kálkìyàmù yẹ wọn, ìkẹ́lkìyàmù, ìgẹ̀lkìyàmù, Ọlọ́run mọ́sá bá wa ṣe fẹ́ kọ̀ọ̀kan wọn. Ètí bá ń bẹ láyé nù wọn, àánú ayé, ìkẹ́ ayé, ìgẹ̀ ayé, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àwọn kan náà bákan náà nínú àwọn àfáà wa, wọ́n ti tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láwọn ènìyàn Ọlọ́run. Ọlọ́run wa bẹ̀ ọ́ bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Shaykh almarhum biiznillahi ta'ala, bàbá wa Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn. Fadilati Shaykh almarhum biiznillahi subhanahu wa ta'ala Ahmad al-Fati Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá Fadilati Shaykh almarhum biiznillahi ta'ala Ahmad al-Fati Elégbèdé, Ọlọ́run bá wa kẹ́ wọn. Kan gbogbo àwọn òkú mùsùlùmí pátá lọ́lọ́kan jọ̀kan, láwọn ọ̀gá ẹnì kọ̀ọ̀kan wa ní, láwọn àfáà wa ní, láwọn ọ̀rẹ́ wa ní, láwọn ọmọ wa ní, Ọlọ́run bá wa ṣekún sinmi fẹ́ni kọ̀ọ̀kan wọn. Ìyá dórí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé, bàbá wa almarhum biiznillahi ta'ala, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Bàbá wa Sefu Àríkọ́ṣe Súpà, Ọlọ́run jẹ́lkẹ́ kìyàmọ̀ yẹ wọn.
Látòrí wọn fi kárí gbogbo òkú ìdílé wọn pátá yányán láwọn mùsùlùmí tí ń bẹ ń bẹ, Ọlọ́run kó bá wa ṣe kún sinmi fún wọn. Lára wàhálà tí wọ́n ṣe kalẹ̀ lórí ìlànà ẹ̀sìn Islam, òun náà lè ti ń ṣẹlẹ̀ lẹ́yìn wọn yìí. Ládàá rẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ ṣàn lọ́ba wọn nínú sàárè. Ọlá bí Ọlọ́run ti ṣe ń jẹ́ Ọlọ́run. Àwọn àfáwà tí wọ́n kù láyé ńgbà táwọn bàbá yìí lọ tí wọ́n gbaṣẹ́, àkí wọn púpọ̀ kú wàhálà wọn lórí ẹnì kọ̀ọ̀kan wa nínú ìlú ẹnì kọ̀ọ̀kan ní lábúlé tẹ́nì kọ̀ọ̀kan ń bẹ ní kàràkàrà bí tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń bẹ yìí náà ní. Ọlọ́run bá wọn mọ́sàbá wọn lákèésí wọn kó bá wọn láàánú wọn. Wọ́n bẹ látòrí àwọn bàbá wa Fadilat Sheikh Professor wa Dr. Abdulhamid Shitu Thani hafidhahullah wa ra'ah. Ọlọ́run bá wa kẹ́ bàbá, Ọlọ́run bá wa dúró tì wọ́n, àánú Ọlọ́run, Ọlọ́run mọ́ yọ rẹ̀ lára wọn, àbọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wọn tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Ọlọ́run mọ́sá bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn ní oore. Àwọn kí àwọn bàbá Fadilati Sheikh Dr. Al-Mushrif Al-Aam tí wọ́n ń darí wa ní àkàtàtà ń bẹ yìí, tí gbogbo wa náà ti mọ òdú ni wọ́n, ẹni àdúrà ni wọ́n lọ́lọ́kan jọ̀kan. Gbogbo afa tí wọ́n wá bí náà ni àtàwátà wá bí náà ni tá a mọ rírì wọn, a máa fi àdúrà ránṣẹ́ sí wọn. Àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá wa pẹ̀lú wọn, Ọlọ́run bá wa lákèsí wọn, làákàyè tẹ́ fi tó ọgbọ́n àti òye àti ìmọ̀, Ọlọ́run bá wa ṣàlékún rẹ̀ fún yín. Àláfíà ara, lílé ara àti fọkànbalẹ̀ àti gbẹ̀yàrsìkì, Ọlọ́run bá wa lékún nínú ayé yín. Ọlá bí Ọlọ́run ti ṣe ń yẹ Ọlọ́run. Àwa kí gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò Sunna TV tí Ọlọ́run tún gbé dìde ipe ẹ máa lọ fún Islam ká, ẹ máa lọ jẹ́ iṣẹ́ ìmì Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tí wọ́n náwó wọn lọ́sàn-án lóru, àkíyàn ẹ̀kúṣẹ́. Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn tó lè san lẹ́sàn olóore, èyí ṣe yàn ló bá yẹ pé yẹn ni ó súnmọ́ kó tirẹ̀ látijọ́, àmọ́ Ọlọ́run lẹ́ ń bá ṣòwò ẹ̀san ayé, ẹ̀san kìyàmá, Ọlọ́run bá o yóò tó yín lọ́wọ́ Ọlọ́run bá ọba Allah. Ọba yẹn látòrí àwọn ọlọ́lá wa Fadilati Sheikh Alhaji Abdulrazak akínyìn, Ọlọ́run bá wa kínyìn, Ọlọ́run bá wa kínyìn. Látòrí yín fíkàn Alhaji wa Yaqub, Alhaji wa Musa, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, kárí gbogbo àwọn ọmọ bàbá láti òkè délẹ̀ yányá. Àbí Ọlọ́run bá ọba Allah tí máa kún ẹ̀dá lọ́wọ́, tí máa dúró ti ẹ̀dá, Ọlọ́run mọ́sá bá wa kún yín. Àánú Ọlọ́run títí ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run mọ́ yọ rẹ̀ lára yín. Àbọ̀ Ọlọ́run títí ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run mọ́ yọ rẹ̀ lára yín. Gbogbo ohun tó kù tẹ́ ń fẹ́ lórí ayé àti tẹ̀lkìyàmá, Ọlọ́run jẹ́ ó tó yín lọ́wọ́. Gbogbo ìtẹ́ ń ná yìí, Ọlọ́run bá wọn mọ́sá sí àdápadà rẹ̀ lọ́tún lósì, níbi tẹ́ ẹ lérò àti níbi tẹ́ ẹ lérò, Ọlọ́run mọ́sá bá wa ṣe padà fún yín. Àwa kí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní orílẹ̀-iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV tí wọ́n ń gbé wa sáfẹ́fẹ́, a kí ọkùnrin bẹ́ẹ̀, a sì kí àwọn obìnrin bẹ́ẹ̀. Gbogbo yín bàbá wa náà tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko lájò, a kí ẹnì kọ̀ọ̀kan wa, àánú Ọlọ́run, Ọlọ́run yóò mọ̀ bẹ pẹ̀lú wa o. Gbogbo wàhálà wa látàrí ẹ̀sìn Islam, Ọlọ́run ní yóò jẹ́ sásán lórí ọmọ ní, lórí ọkọ ní, lórí aya ní, lórí ara ní, Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè. Akíra wọn pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìdánilẹ́kọ̀ọ́ tí a fúnra wa ní àyájọ́ ti tòní yóò dá lórí hadithatul ifki. Àwa mùsùlùmí, àwọn ìmọ̀ kan bẹ tí ó yẹ kí a máa nímọ̀ nípa rẹ̀ lára ohun tí ó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ìgbésí ayé ẹ̀, káwa náà fi lè máa rí ẹ̀kọ́ mú bẹ́ẹ̀, ká lè máa rí òye bírú ẹ bá ń ṣẹlẹ̀ sí sàkání wa, àbákàtà wa, kí a lè mọ ọwọ́ tá a fi jẹ́, ká lè mọ ọgbọ́n tá a fi gbé, ká wò pé ǹjẹ́rò eléyìí ṣó ti ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run kan rí. Látara bẹ́ẹ̀ gbogbo àná a máa rí ẹ̀kọ́ kọ́, torí ilé ayé bá ṣe ń bẹ yìí, kò sẹ́nìkan tí ń bẹ láyé tí ò lọ́tà. Mo ṣe lè òun kó lọ́rẹ̀ tó ọ̀tá ó máa bẹ. Ọlọ́run ti ká lára rẹ̀ tó dá wa, ó lọ́tà. Àwọn ànábì Ọlọ́run wọn lọ́tà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọn lọ́tà. Èyí tí wàá rí táwa náà níní á ní Ọlọ́run kí ó gbẹ́ nìkọ̀ọ̀kan wa lékè gbogbo aburú àwọn ọ̀tá wa. Èyí tí ń jẹ́ hadithatul ifki, ìṣẹ̀lẹ̀ kan ní tí ó ṣẹlẹ̀ ní ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí ìyàwó rẹ̀ tí ń jẹ́ Aisha radiyallahu ta'ala anha, Ọlọ́run bá wa yọ́nú sí Aisha yìí. Gbogbo àná láti mọ̀ yìí pé ọmọ olólùfẹ́ Ànábì wa Muhammad ni Sayyidina Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, ọmọ Abubakar Siddiq tí ń jẹ́ àrólé alákọ̀ọ́kọ́ fún Ànábì wa Muhammad ni.
Àmọ́ Aisha yìí, ìyàwó ló wá jẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ láàrin Aisha àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sọ̀hábà láyé Ànábì wa Muhammad. Èyí wọn ń pè ní hadithatul ifki, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ìhun tí Aisha ò ṣe kí wọ́n parọ́ rẹ̀ mọ́ pé Aisha ò hùwà ìbàjẹ́, tẹnuwọ́ ò gbà láti lè máa wí jáde. Aisha ò ṣàgbèrè, Aisha ò ṣe ohun tí ó jẹ́ pé kò lẹ́tọ̀ọ́ nínú Islam, tó sì jẹ́ pé ìyá ńlá wa Nana Aisha radiyallahu ta'ala anha kò hurú wà bẹ́ẹ̀, ìwà bẹ́ẹ̀ ò sí lọ́wọ́ rẹ̀. Àwa mùsùlùmí òde òní, ó yẹ ká lè nímọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àládàá rẹ̀, òun náà ní pé kana Rasulullahi sallallahu alayhi wa sallam idha arada an yakhruja safaran aqra'a bayna azwajihi. Bánabi wa Muhammad sallallahu alayhi wa sallam bá fẹ́ rìnrìn àjò, àwọn ìyàwó pọ̀ lọ́dọ̀ ẹ̀, yóò ṣèdíje láàrin wọn. Tó bá ti wá ṣèdíje láàrin wọn ni ẹni tí ìpín tiẹ̀ bá jáde wípé òun ló ní ó tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jáde fi lọ rìn àjò, ẹ̀rí òun ni ó tẹ̀lé ẹ̀. Fayatuhunna haraja sahmuha haraja biha ma'ahu. Ẹni tí ó di wípé ìpín tiẹ̀ ló wá di wípé ó bọ́ sí o nígbà táwọn ẹbí ṣèdíje tó kó kalẹ̀ talẹ́ntàmù talẹ́ntàmù, ẹni títí ẹ bá wọlé òun ni ó tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jáde ní ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fa'akra baynana, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ìyàwó wa ní ó ṣèdíje láàrin títa wọn fi gadhatin gadhaha, nínú ogun kan tí ó fẹ́ lọ tá ń pè ní ogun Gazwat al-Mustalak. Nínú ìdíje yìí, faharaja sahmi, ìyá wa Aisha ń sọ pé òun ní ìpín tòun jáde ń bẹ̀ pé kóun tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ sí ìrìn àjò yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú Aisha wọ́n jáde, wọ́n lọ sí ogun yìí. Nígbà tí wọ́n dé ogun yìí, wọ́n yanjú ogun ṣe, wọ́n padà ń bọ̀ nílé. Wọ́n di jagun bó ṣe o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwọn tó àwọn sọ̀hábà wọ́n darí padà, wọ́n ń bọ̀ nílé. Àsìkò tá a sì wúyè nígbà náà ni ayé Kùránì pé ká máa lo hijab, ká máa lo hijab, ó ṣẹ̀ṣẹ̀ wáyé sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kókó fi jíṣẹ́ fún al'umma rẹ̀. Ìyá wa tí ń jẹ́ Aisha, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà ti mọ̀ tẹ́lẹ̀, kò tí ì bẹ̀rẹ̀ sí ní máa mojú ńgbà náà. Àmọ́ ńgbà táyà yìí sọ̀kalẹ̀, ìyá wa Aisha radiyallahu ta'ala anha ó bẹ̀rẹ̀ sí ní máa bójú. Báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe lọ, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam? Nígbà tí wọ́n yanjú ogun ibùṣe, ìyá ńlá wa nana wa Aisha radiyallahu ta'ala anha, àwọn sàábé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ. Wọ́n wá ní ilé kan a máa ń pè ní Haudaj. Ilé yìí òun náà ni wọ́n máa kọ́, ni wọ́n máa gbé sí ẹ̀yìn ràkúnmí, làwọn obìnrin máa jókòó nínú rẹ̀. Ibẹ̀ ni ìyá wa Aisha máa jókòó sí, tẹ́ni tí gun ràkúnmí òun máa gun ràkúnmí lọ. Ìyá wa ó fara pamọ́ síbẹ̀, ẹnìkan ò ní mọ̀rúfẹ́ ẹ̀dá tí ó wà ń bẹ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ń yọ náà, àwọn sàhábà wọ́n ti lọ. Ìyá wa nana Aisha radiyallahu ta'ala anha, bùkátà wa dé sí, ó fẹ́ wá lọ bíyà bùkátà. Ìgbà tó fẹ́ bíyà bùkátà, ó wá jáde kúrò nínú ilé yìí, ilé tó jẹ́ pé wọ́n máa kọ́ tí wọ́n máa ń gbé sí orí ràkúnmí ni tí ó máa gbé wọn rìn. Ìyá yìí wá sọ̀kalẹ̀, ó wá lọ bíyà bùkátà rẹ̀. Nígbà tó wá lọ bíyà bùkátà rẹ̀, àsìkò wá tó ibi tóun ti bíyà bùkátà, àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọn ò mọ̀ yí pé ìyá wa Aisha radiyallahu ta'ala anha ó ti jáde kúrò nínú ilé yìí. Àwọn bá dáná sí ọkọ̀ wọn tí ń jẹ́ ràkúnmí wọn jọ náà, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wọn lọ, lẹ́ni tí ń rò pé ìyàwó Ànábì wa Muhammad ń bẹ nínú ilé yìí, káwọn máa gbé pẹ̀lú àwọn, káwọn máa jọ lọ. Níjọ́ tá a wí yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ pé ìyá wa nana Aisha kò sí nínú inú ilé tá tó jẹ́ pé wọ́n máa gbé rìn pẹ̀lú ràkúnmí yìí, nítorí ẹnìkan ní tó fúyẹ́ lára tó sì kéré lọ́dún orí, kò wíwo lẹ́yìn ràkúnmí tá a fi sọ pé a mọ̀ sọ pé eléyìí ò sí nínú abúlé yìí. Wọ́n wá ń lọ bẹ́ẹ̀, wọ́n wá ń lọ bẹ́ẹ̀, wọ́n wá ń lọ bẹ́ẹ̀. Ìyá yìí wá kó níbi tí ó ti lọ bí àbùkátà, ló wá padà dé. Nígbà tó padà dé, ó ṣàfẹ́kùn Àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi tí wọ́n máa kójọ sí. Ìyá yìí ò wá rí wọn bẹ̀ ń jọ náà. Ah, ó wá wò pé báwo lòun ti ṣe rí. Ńgbà tó ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀, ohun tó sì fà á tó fi di pé ó pẹ́ òun náà ní pé òòka kan ń bẹ tó yá lọ́dọ̀ ọmọ, tó yá lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Òòka ni wá ṣàfẹ́kù òòka ni débi wípé òòka ni ní wá ń wá títí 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 tí àwọn ẹni tí wọ́n fẹ́ jọ rìn láwọn sọ̀hábà tí wọ́n jọ lọ sógun, gbogbo wọn wá lọ, wọ́n fi ń lẹ̀. Ìyá wa Aisha radiyallahu ta'ala anha ó wá wá òkà yìí títí títí tí ó wá débi wípé àsìkò lọ sí. Nígbà tásìkò lọ sí, ànábì ìyá wa Aisha radiyallahu ta'ala anha ó wá wò pé báwo lòun ti ṣe, ó wá lọ fara lélẹ̀ síbì kan, oorun wá gbé lọ, ló sùn síbẹ̀. Níbi tó ti sùn síbẹ̀, ọ̀kan nínú àwọn sàbẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun wá kùn lẹ́yìn njọ́ náà tá ń pè ní Safwan ibn Mu'attal. Òun kù lẹ́yìn, òun náà òun gbóhùn náà lọ díẹ̀. Òun ló wá rí Sayyidata Aisha yìí pé ẹnìkan sùn kalẹ̀ síbi tí àwọn sàhábà máa kóra wọn jọ sí yìí, táwa ní irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀. Ó wá jojú wá rí i pé ìyá wa Aisha ní radiyallahu ta'ala anha. Ọlá yìí pé ó ti mọ̀ lásìkò tó jẹ́ pé ń bẹ ní mọ́ndíyà tí kò tí bẹ̀rẹ̀ sí ní máa bójú. Ó wá rí i pé ah, ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló sùn síbí. Nígbà tí ìyàwó Aisha radiyallahu ta'ala anha tóun náà rí lẹ́ẹ̀kan náà, ó bá sáré bo ojú rẹ̀. Nígbà tó bojú rẹ̀, ìyá wa tá à ń wí yìí, kọ́nà ń bá wa ṣe dáadáa fún wọn, ẹni àpọ́nlé ni wọ́n, ẹni ìkẹ́ ni wọ́n, ẹni ìgẹ̀ ni wọ́n, ẹni tẹ́yìn mọ́ pọ́nlé ni wọ́n. Ìyá wa yìí, nígbà tí Safwan ibn Mu'attal rí, wọ́n sọ yọ̀ ní pé inna lillahi wa inna ilayhi raji'un, àdánwò ńlá wò lélẹ́yìí, odidi ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún kún bí yìí, kí ni ṣẹlẹ̀ níjọ́ náà? Òun pẹ̀lú ìyá wa Aisha wọn wá wí nǹkan kan fúnra wọn. Aisha bójú rẹ̀, walam tatakallam ma'ahu, ìyá wa ò bá mu Safwan ibn Mu'attal kò tiẹ̀ bá sọ̀rọ̀ kankan. Wantalaqat rakibatan ala rahilatihi, ó káàgùn nǹkan gùn Safwan ibn Mu'attal lẹ́yìn tí ń tẹ̀lé rẹ̀ ni. Wọ́n bá ń lọ bẹ́ẹ̀, wọ́n bá ń lọ bẹ́ẹ̀. Èyí náà wò ó, àwọn sàbẹ̀ ti lọ síwájú, ànábì ti lọ síwájú, ìyàwó ànábì kú lẹ́yìn ibi tó ti lọ bí àbùkátà tó gbàgbé òkà tó ká sọnù tí ń wá gbogbo àwọn ọmọ ogun tó kù, gbogbo wọn ti lọ. Sàbẹ̀ ẹyọ kan tó wá kù lẹ́yìn, òun pẹ̀lú Aisha wọn wá ríra wọn lóde òní. Káwa náà fi máa fi làákà ìtànkárá rẹ o. Ìyá yìí tẹ̀lé Safwan ibn Mu'attal, ó gbé sórí nǹkan ìgún rẹ̀ ló fi wá lọ bá àwọn tó kù ní ọwọ́ àyílà ní ibi tí wọ́n dé sí, tí wọ́n ti ń lọ, tí wọ́n ti dúró. Bóyá mọ̀ ìyá wa nínú ẹ̀sìn Islam, ìṣẹ̀lẹ̀ ńlá ní ìṣẹ̀lẹ̀ kan tó bá ìyẹn nu jẹ́ ni. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ń jọ náà, ẹ̀yin náà ti mọ̀rúfẹ́ ohun tí gbogbo àwọn yẹn ti lè mọ̀ wílẹ̀ kan náà. Bẹ́ẹ̀ á ó ṣe lè jẹ́ pé sàábì ẹyọ kan ló kù lẹ́yìn pẹ̀lú ìyàwó Ànábì wa Muhammad, èyí tí wọn náà máa rí ìyàwó rẹ̀ nídúró pẹ̀lú ẹlòmíì, àbórí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ nídúró pẹ̀lú ẹlòmíì, ìran nǹkan lọ́dọ̀ ẹni wọ́n jọ ń ta nǹkan fúnra wọn ni, o lè mọ̀ nímọ̀ nípa ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí náà bí ṣe ń ṣẹlẹ̀ lójú ayé wa náà, ó mọ̀ ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ń bá gbèsè ayé yìí lọ. Ó wá tó bí oṣù kan níkànnì tí wọ́n ti bọ́ ogun yìí. Ìyá wa tí ń jẹ́ Aisha radiyallahu ta'ala anha, níjọ́ tí àwọn yìí ó tó bí oṣù kan, ìyá yìí wá jáde níjọ́ náà, laqatu Umma Mastah tashtumu ibnaha. Ó wá rí ọ̀kan nínú àwọn sahabiyat, àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá rí pé ń bú ọmọ rẹ̀ lọ́kùnrin. Faqalat, ìyá wa ń sọ fún yín pé atasubina rajulan shahida badran. Ó wá ń bú odidi ẹ̀yìn kan tó dibi pé ó lọ sógun bádàrí. Ìwọ ìyá yìí, ọmọ tó ń bú yìí, wọ́n ti kó mọ̀ lọ sí ogun bádàrí. Ah, èyí ti rí tó ń bú. Ìyá yìí wá ń sọ fún ìyá wa Aisha ń jọ́nà pé ìrẹ́ Aisha, ukhbiruka bima tuhaddisi an-nas ank min al-ifki. Àwọn gangan ṣẹlẹ̀ nínú ìlú ò gbọ́, jẹ́ ń wí fún wọn lónìí, àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ láìdáa níkànnì tẹ́ ti bọ ogun Mustala kéde, tó jẹ́ pé ìwọ pẹ̀lú Safwan bun Mu'attal ẹ̀yin méjì nílẹ̀ gbéra yín dé láti bí oṣù kan nísìnyí, ohun táwọn èèyàn ń sọ nípa ẹ̀ kò dá o.
Fazdadat maradan ala maradiha. Allahu akbar. Ìyá yìí wá bẹ̀rẹ̀ sí ní ṣàárẹ̀, tó sì jẹ́ pé òun náà wá lákèsí pé ìṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn ogun náà, ní bí oṣù kan lẹ́yìn rẹ̀, ìṣe ànábì nínú ilé ó ti yàtọ̀. Ànábì ò fi ojú kalẹ̀ mọ́. Ta ni ó gbọ́ pé wọ́n gbéyàwó ẹ̀ ń bọ̀ wá? Ẹnìkan ló gbéyàwó ẹ̀ sínú ọ̀kadà, ẹnìkan ló gbéyàwó ẹ̀ sínú mọ́tò, tínú ẹ̀ ó dùn, àfi ọmọ alẹ́ ọkùnrin tó rí ò pé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ìyàwó Aisha, inú ilé ti bẹ̀rẹ̀ sí ní máa yí padà. Ànábì ò fi ojú ńlẹ̀ mọ́, kò sáwádà mọ́, kò sẹ́rìn mọ́. Àwọn gbà tí àyè wá sọ̀rọ̀ ló wá rí pé a lóòótọ́ ǹjẹ́ nǹkan tí ń ṣẹlẹ̀ sànàbí wa Muhammad àti òun yìí, ọ̀rọ̀ yìí fẹ́ mọ́ rí bẹ́ẹ̀ lóòótọ́. Àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ láì dá o. Ńgbà tó rí bẹ́ẹ̀ ńjọ́ náà, ó wá wò ó, ó wá ní báwo ni wọ́n ṣe ṣe. Wa sa'alatu ummaha anil kalami allazi sami'atuhu. Wọ́n lọ báyà rẹ̀, ó ní màmá, mò ń gbọ́rọ̀ kan lónìí, ìwà mọ̀ bóyá yìí náà gbọ́ ń pa rẹ̀. Wọ́n ní mi pẹ̀lú Safwan bun Mu'attal, a ní nǹkan ṣẹlẹ̀ láàrin wa tó sì jẹ́ ìpọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Ó lọ báyà rẹ̀, abiyamọ gidi, tọmọ bá gbọ́rọ̀ wà báwọn náà sáwọn ìpè tó ọmọ mi yà ní sùúrù, yóò níyànjú. Ó lọ béèrè lọ́jọ́ ìyá rẹ̀ níjọ́ náà pé ǹjẹ́ ẹ gbọ́ ohun tí ń ṣẹlẹ̀? Fàtọ́mọ̀nà àtà, ìyá rẹ̀ fi lọ́kàn balẹ̀ pé ṣé bó ṣe, ó lóun ò ṣe, fira rẹ̀ lọ́kàn balẹ̀. Walakinnaha bakiyat tabki tiwala al-layl, ṣùgbọ́n gbogbo òru ni ẹkún ìyá wa Aisha ń sun lórí ohun tí ò ṣe, lórí irọ́ tí wọ́n pa ma. Ó sunkún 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 títí títí, gbogbo ojú pọ́n lórí ohun tó ti fọ́nká sínú ìlú, táwọn èèyàn náà ti bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe ẹ̀yẹ́. Àwọn Abdullahi ibn Ubay ibn Salul, ọ̀kan nínú àwọn sábẹ́ ànábì àdínní Muhammad tí wọ́n jó múnáfìkì, àwọn ní gbèrò má sí káàkiri ńgbà náà. Wọ́n ní Hassan bin Sabit, òun náà ń bẹ láàrin wọn, gbogbo wọn lọ bẹ́ẹ̀. Uthatha àwọn náà ń bẹ láàrin wọn, Mistah ibn Uthatha àwọn náà ń bẹ láàrin wọn, láwọn sọ̀hábà kan tí wọ́n jẹ́ múnáfìkì ńgbà náà. Wọ́n ní orílẹ̀ ìyàwó ànábì wa Muhammad tá ń pè ní Aisha dáadáa rò yí pé ọmọ gidi lòun náà, òun pẹ̀lú Safwan ó gbọ́ nípa wọn ni. Báwa náà ṣe ṣe lóde òní, ká bẹ̀rù Ọlọ́run. Ọmọ yìí lọ báyà rẹ̀ njọ́ náà, ìyá rẹ̀ fi lọ́kàn balẹ̀ pé ṣe bó ṣe, ó lóun ò ṣe nǹkan bẹ́ẹ̀. Ìbànújẹ́ ló fi lọ sùn. Ọ̀rọ̀ yìí wá ń lọ láàrin àwọn èèyàn, ọ̀rọ̀ yìí wá ń lọ láàrin àwọn èèyàn, débi wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun fúnra ara rẹ̀ wá lọ bá Àdíjà, òun fúnra rẹ̀ wá lọ bá ìyá wa Aisha. Yìí wọ́n sọ fún yín pé ìyá Aisha, mo pe ìyàwó rẹ̀, ìyàwó mi ti ń jẹ́ Aisha. Fa innahu balaghani anki kadha kadha, àwọn yẹn wá sọ fún mi nípa rẹ̀ o, bó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó hùwà báyìí, ó rìnrìn báyìí, wọ́n pẹ̀lú Safwan bin Mu'attal. Fa in kunti bari'a, tó bá ṣe pé ó ṣe náà ni, tó mórí bọ́ ipa ohun tí wọ́n ń wí tó ṣe, fasayubarri'uki Allah, ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala yóò kó ọyọ o. Ìyàwó mi, mú mọ́ Aisha, tó bá ṣe pé ó ṣe náà ni wọ́n ń parọ́ mọ́ ọ lórí, ọlọ́run kó ọyọ. Ànábì ń sọ bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀ níjọ́ náà, ó pè wọnú ilé. Wa in kunti almamti bidhanbin, tó bá ṣe pé wá hùwà ẹ̀ṣẹ̀ yìí tí ì ṣe pé ó ti máa hù tẹ́lẹ̀, tó wá ń rí i pé àwọn èèyàn ó bu òun, ohun tó ń ṣe yìí kò dáa, àkànni tó jẹ́ panṣágà ni, àwọn èèyàn ó mọ̀ sọ̀rọ̀ sóhun. Ànábì ni tó bá ṣe pé ó bá ṣe náà ní òun, fastaghfirillah, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wa tubu ilayhi, ronúpìwàdà sí ọ̀dọ̀ Ọlọ́run bá ọba àlá. Fa innal abda idha i'tarafa bidhanbihi, tẹ́rù bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀ ẹ̀rí nísìnyí, thumma taba, tó ronúpìwàdà, taba Allahu alayhi, Ọlọ́run sì gbà títúmbà rẹ̀. Bàbá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ yìí fún ìyàwó rẹ̀ níjọ́ náà, ó pè ó ní rẹ̀ Àìṣà, ó rè pé yìí ń fi ojúlẹ̀ láti bí oṣù kan wá lọ sẹ́yìn o, ọkùnrin lèmi náà, ara mi ò lè gbà o. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ yìí, tó bá yẹ pé ó ṣẹlẹ̀ náà ni, ronúpìwàdà kó túnbá, Ọlọ́run gba títúnbà rẹ̀. Tó bá ṣe pé ó ṣe náà ni, Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala tí máa kó ẹ̀dá yọ lọ́rọ̀ àwọn ọmọ aráyé mùnáfìkì afẹnubátẹ̀yìn jẹ́, Ọlọ́run kó ọ yọ. Bàbá wa tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, olùkọ́ àgbà, ó pè ìyàwó rẹ̀ ńjọ́ náà, ó fún ní ìròyìn, ó sọ fún gbogbo ìgbésẹ̀ tó lè gbé, ó sọ fún ńjọ́ náà. Ìyá wa Nana Aisha radiyallahu ta'ala anha, níjọ́ tá a wí yìí, òun gangan fúnra rẹ̀ ó ti lọ bá ìyá ẹ̀, ó tún lọ bá bàbá yìí pé ohun tí wọ́n ní mo ṣe yìí mi ò ṣe é, ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa mi yìí kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ gbà mí, mi ṣe oníwà panṣágà, wọ́n parọ́ mọ́ mi ni. Gbogbo àwa tá à ń parọ́ mọ́ ìyàwó níyàwó lóde òní, Àsán yìí pé a ti rí pé nìkan gbé sórí ọ̀kadà àbí wọ́n rí lórí ọ̀nà ni wọ́n gbé pẹ̀lú mọ́tò ni wọ́n ràn lọ́wọ́. Gbogbo ìdílé tá a ti túká pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ẹnu, lórí ẹnu tẹ́ńtọ̀ wọn ò ṣe, ẹ̀jẹ̀ á bẹ̀rù Ọlọ́run. Bó ṣe ṣẹlẹ̀ sí ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbà náà nìyẹn, tí wọ́n fẹ́ yọ ìyá wa kó lọ́dẹ̀dẹ̀ Ànábì wa Muhammad, tí wọ́n fẹ́ ba ìfẹ́ tí ń bẹ láàrin wọn jẹ́, tí wọ́n fẹ́ da ìgbésí ayé ẹ̀rùn ìpè wọ́n á yọ ọ́ lọ́dẹ̀dẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ náà bàbá Allah kò fún wọn ṣe ń yọ náà pẹ̀lú irọ́ tí wọ́n pa. Oníṣìnà ni wọ́n ti lọ bá sùn, òun ní ẹgbẹ́ bọ̀ kẹ́yìn, etí lè rí kí ló lè mọ́ abẹ láàrin òun Safwan àti tiẹ̀ náà. Mọ̀rẹ́ ẹja bẹ̀rù Ọlọ́run. Bí ṣe ń ṣẹlẹ̀ láyé ànábì ń gbà náà ní ṣẹlẹ̀ láyé tiwa náà lónìí òun. Àkàìmọ̀ ìdílé tá a ti túká bẹ́ẹ̀, Ọlọ́run kò ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àádá dúró báyìí, àmọ́ wa tẹ̀síwájú fi kún. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá ń bọ̀ wá lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ìyá wa Aisha radiyallahu ta'ala anha, tí wọ́n ṣe àdápa irọ́ mọ́ lórí ńgbà náà, kí Ọlọ́run kí ó kó ẹnì kọ̀ọ̀kan wá yọ. Kàìmọ̀ ìdílé làwọn èèyàn ti fi ẹnu túká láàrin lọ́kọláya. Àwọn èèyàn gbìyànjú ẹ̀ náà pàápàá láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àmọ́ Ọlọ́run kó ànábì yọ àti òun àti ìyàwó rẹ̀. Aisha béèrè lọ́dọ̀ ìyá rẹ̀ ọ̀rọ̀ tí à ń bá ń bọ̀ yìí. Ànábì ti pè é jòkó, wọ́n jọ sọ̀rọ̀. Ànábì ní kó tún bá kó ronú pìwàdà, tó bá sì pé kò ṣe náà ni kí Ọlọ́run bá ọba Allah kó kó yọ. Aisha wa ń béèrè lọ́dọ̀ mọ̀mọ́ rẹ̀ pé ọ̀rọ̀ tí mò ń wí fún yìí, ṣé ẹ láwọn ò gbọ́ ń gbòòrò ni pé wọ́n ń sọ yìí pé mi pẹ̀lú Safwan ní nǹkan dà wá pọ̀. Falam tastati' ijabatuhu, ìyá rẹ̀ lam tastati' ijabataha, ìyá rẹ̀ ò ní àǹfààní àti lè fún ní ìdáhùn èsì lórí ohun tọ́mọ rẹ̀ ń béèrè. Wa talabat min abiha ijabata. Ìyá wa ń jọ́nà Aisha wa ń sọ fún bàbá rẹ̀ pé bàbá mi tí ń jẹ́ Abubakar Siddiq, ọ̀rọ̀ tí mo béèrè lọ́dọ̀ ìyá wa yìí tí wọn ò lè fèsì nínú ohun tí ń ṣẹlẹ̀ ní ìgboro, ẹ̀yin náà ẹ sá mọ̀ gbọ́, ẹ súnmọ́ Ànábì wa Muhammad, ẹ sì mọ̀ Ànábì wa Muhammad, ẹ sì mọ ohun táwọn sàábé míì tí àjọ lọ sójú ogun ìhun tí wọ́n ń wí jáde. Nígbà tí ìyá mi ò lè fèsì, ẹ̀yin pápá fúnra yín, ẹ̀yin náà ẹ bó fèsì tó bá ṣe pé mo ṣe náà ni. Níjọ́ náà gbogbo wọn wá ń wòran. Aisha wọn sọ, ó ní inni wallahi, mo fi Ọlọ́run bá Aláàfin búra, ma alimtu annakum sami'tum ma yatahaddathu bihi an-nas. Mo mọ̀ pé gbogbo táwọn èèyàn ń sọ yìí, ẹ gbọ́ ń pa rẹ̀, ẹ sì nímọ̀ ń pa rẹ̀, ẹ sì béèrè lọ́dọ̀ mi. Wa waqara fi anfusikum, ó ti ń bẹ nínú ẹ̀mí yín. Wa saddaqtum bihi, ẹ sì gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni bó ṣe rí náà nìyẹn. Wala in qultu lakum inni bari'a, tó bá jẹ́ pé mo sọ fún yín pé gbogbo ohun tí wọ́n sọ yìí mo mórí bọ́ ń bẹ̀ tapá tẹsẹ̀ tọrùn taratara pé kò ṣẹlẹ̀ sí mi, ẹ gbàgbọ́ o. Wallahu ya'lamu inni labari'a, Ọlọ́run ti ká lára rẹ̀ wá pamọ́ pé èmi Aisha o, mo mórí bọ́ nípa gbogbo ohun táwọn èèyàn ń sọ yìí. Mi ṣe oníwà panṣágà, mi ṣe ọmọ burúkú kan tí ń balẹ̀ jẹ́, ìwà bẹ́ẹ̀ ò sí nínú aládàá mi. Láti sọ̀dìkú bihi bizalik, ẹ lè gbà mí gbọ́, mo mọ̀ pé ẹ lè gbà mí gbọ́ nítorí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo yín sì gbọ́, ẹ̀ ń wòran jọ náà. Ìyá wọn sọ bá ń jẹ náà tìbànújẹ́ tìbànújẹ́, wọ́n sọ yìí pé fasabrun jamil, àmọ́ òun sùúrù tó jẹ́ sùúrù tó jẹ́ pé àpọ́nlé ní máa gbẹ̀yìn rẹ̀ fún gbogbo ẹni tó bá ṣe lórí ohun tí wọ́n ní ó ṣe, mo mọ̀ pé yóò jẹ́ tèmi. Wallahu almusta'anu ala ma tasifun, Ọlọ́run lọ bá a láà tí ó gbé mi lékè gbogbo ohun táwọn èèyàn ń sọ, tí ó kó mi yọ. Àmì mi Aisha ọmọ yín o, ìhun tẹ́yìn náà rò nínú ẹ̀mí pàbó ṣẹlẹ̀ o, èmi Aisha yín mọ̀ ṣé o.
Ìyá wa Aisha radiyallahu ta'ala anha ó fi ìbànújẹ́ sọ̀rọ̀ ìjáde ńjọ́nà fáwọn òbí rẹ̀ méjèèjì. Àwọn náà wá wòye pé ah, ibi táyé ń lọ lónìí, Ọlọ́run nìkan ló lè kọ́ ọmọ yìí o. Àwọn onírọ́màsì gbòòrò, àwọn mùnáfíkì nínú àwọn sàhábà, Abdullahi bun Ubay bun Salul, Hassan bun Sabit, Uthatha bun Masra bun Uthatha, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Abdullahi bun Ubay bun Salul tí ẹ̀ ló le jù ń jọ náà. Ẹ wo Safwanu, ẹ wo òun pẹ̀lú Aisha o, ẹ wo wọn ṣe mọ̀ yìí pé àwọn méjèèjì àwọn ní ẹgbẹ̀yìn ogun, àwọn ní ẹbọ̀ wá o. Safwanu ló mọ̀ gbé Aisha o. Ǹjẹ́ iná ti mọ̀ yìí pé tọkùnrin bá fi lè gbé obìnrin bẹ́ẹ̀, ó tún jẹ́ ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló tún gbé. Ẹ̀yin náà ẹ jẹ́ kó rí yín pé o. Ọlọ́run kò gbé wa lékè. Ojú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam orí tó. Ìṣẹ̀lẹ̀ ńjọ́ náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé romance káàkiri láti lè dáyé Aisha òun lọ́dẹ̀dẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọkàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pápá ìmì báyìí pé ládùúrú bí mo ṣe fẹ́ràn ọmọ yìí tó. Àmọ́ Ànábì ẹni Ọlọ́run tọ́lọ́run gbọ́kàn tọ́lọ́run ibi pọ́ Ọlọ́run ní ìwọ, ó yàtọ̀ nínú àwọn ẹrú mi tó kù táàfin mọ́ dá ọmọ yìí pé Ànábì Ọlọ́run ni ọ́. Ànábì fẹ́lẹ́ òun náà sí reserve. Pẹ̀lú síbẹ̀síbẹ̀ Ànábì wa Muhammad fi ojú kalẹ̀ fún ìyàwó Aisha lọ́dẹ̀dẹ̀. Gbẹ̀yìn tẹ́ mọ gbúrò ìyàwó yín tí wọ́n mọ rìnrìn kùnrin tẹ́ tún délé, wọ́n bá ti pa irọ́ fún yín báyìí, àbí wọ́n ti ra oúnjẹ tó dáa kan, wọ́n ti ra aṣọ tó dáa kan, wọ́n ti fi àtàn yín jẹ, ẹ wà dákẹ́ sórí bẹ́ẹ̀. Àdánwò ni. Ọkùnrin gbọ́dọ̀ ṣe bí ọkùnrin nínú ilé ni. Ó ti kóbìnrin ní mọ́ gbégbèsè ni o. Ọkùnrin gbọ́dọ̀ ṣe bí ọkùnrin nínú ilé, kó mọ̀ ipá inú ilé yìí ó gbóná díẹ̀ lónìí pẹ̀lú ìrìn tó ń rìn yìí, tí ìrìn yẹn ò sì jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ká wá fi ọwọ́ ńlẹ̀, ká fi ara ńlẹ̀. Ànábì wa Muhammadu ojú ẹ̀ ò gbá, ọkàn ẹ̀ ò gbé, ohun tẹ́tí ẹ̀ ń gbọ́ ò dáa. Àmọ́ ó fi reserve sí pé Ọlọ́run ọba ọba Allah òun ló lè ṣèdájọ́ yìí. Kí wọ́n ọkùnrin bẹ́ẹ̀ kó wá fọwọ́ léran kí wọ́n gbéyàwó ẹ̀ káàkiri. Ọlọ́kadà kan náà ni wọ́n gbé lójoojúmọ́, ni wọ́n gbé lọ sọ́jà. Ọlọ́kọ̀ kan náà ni wọ́n gbé lọ sí Togo, ni wọ́n gbé lọ sí Nàìjíríà. Ó sì lákìyèsí ara rẹ̀. Gbogbo àwọn eléyìí ẹ̀kọ́ ni fún mùsùlùmí. Bá a bá ń bẹ nínú ayé, orí wa gbọ́dọ̀ pé mùsùlùmí fààyè ńlẹ̀ fóbìnrin bẹ́ẹ̀, làkàyè wọ́n gbọ́dọ̀ máa bẹ́ ńlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ẹ̀kọ́ ńlá ló kọ́ ẹnì kọ̀ọ̀kan wa láàrin ànábì àtìyàwó rẹ̀ àti àwọn sọ̀hábà. Ẹ wá wò, Ọlọ́run ọba ọba aláàfẹ́ wa dé. Nuzulu bara'ati sayyidati Aisha. Ọlọ́run fẹ́ wá kó ìyàwó Aisha yọ. Ọlọ́run ti wo gbogbo fíìmù tí ń ṣẹlẹ̀ ní pé ẹ má bá ń ṣó, ẹ má bá ń ṣó. Tó bá dé débi tí ó dé ní sèmi, Ọlọ́run ọba ọba aláà máa wá dá sí i. Ọlọ́run fẹ́ wá dá sí i. Nígbà tọ́rọ̀ yìí wá ń lé tí ń gbóná, Ọlọ́run fẹ́ wá kó ìyàwó Aisha yọ níbi ìṣòro yìí, níbi àdánwò yìí, níbi irọ́ yìí, níbi ìròkúrò tí wọ́n ń rò sí yìí. وكانت عائشة رضي الله عنها تقول في نفسها إن الله تعالى سيبرئها. Ìyá wa Aisha fúnra rẹ̀ mọ̀ ń sọ nínú ẹ̀mí ètí ẹ̀ náà yìí pé ah, Ọlọ́run ẹ bá bá aláì náà ni yóò kó mi yọ lórí ohun tí ń ṣe. Ìmọ̀ sọ nínú ẹ̀mí rẹ̀ pé básìkò bá tó nísìn, Ọlọ́run yóò kó òun yọ. Walakinnaha qalat, ṣùgbọ́n ní tí wọ́n ń wí jáde náà ní pé mo ní walakin wallahi ma kuntu adhunnu anna Allaha munazzil fi sha'ni wahyan yutla. Ó ní ohun tóun kà mọ̀ yìí pé Ọlọ́run ò lè ṣe torí tòun kó sọ àyà kan kalẹ̀ táwọn èèyàn mọ̀ ká títí dọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Àmọ́ òun mọ̀ yìí pé Ọlọ́run ó kó òun yọ. Àmọ́ kọ́ ló wá ṣe pé nítorí tòun lọ́lọ́run ó ṣe sọ àyà Alukurani kalẹ̀ àbí ó sọ súrà kan kalẹ̀ tí ó mọ̀ ní súrà yìí ó súrà Aisha ní níbi ohun tó ṣẹlẹ̀. Ó lóun ò lérò bẹ́ẹ̀. Àmọ́ òun mọ̀ ìpọ́ Ọlọ́run ọba Allah tóun sìn, tóun sì dúró tì, tóun pa nǹkan míì papọ̀ mọ́, yóò kó òun yọ. Ẹ wò yá wa, odidi ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó lóun ò rò ipá yà lè sọ̀kalẹ̀ nítorí tòun àbí súrà kan lè sọ̀kalẹ̀ tí ó kóun yọ. Òun ò tiẹ̀ lérò bẹ́ẹ̀. Táwọn èèyàn máa dìbò pé wọ́n mọ̀ káyà ni àbí wọ́n mọ̀ ká súrà ni títí àlùkìyámọ̀ yóò fi tó. Kò sí nínú ẹ̀mí tòun bẹ́ẹ̀. Àmọ́ òun nírètí lọ́dọ̀ Ọlọ́run bá ọba aláìpọ́ Ọlọ́run ó kóun yọ ńjọ́ kan. Ìhun tó yẹ kó máa bẹ nínú ọkàn mùsùlùmí gidi nù. Mùsùlùmí gbọ́dọ̀ mọ rẹ̀ rẹ̀ ńlẹ̀. Ìgbéraga ò gbẹ̀yìn débi kan, mọ́tòmọ́tò ò gbẹ̀yìn débi kan, ìmọ̀ ẹja yẹn ńlẹ̀ ni. Kò sí gbogbo ọlá yìí òun lè wù kọ́ lóun ṣe fún ọ tó rẹ̀ rẹ̀ ńlẹ̀ fọlọ́run ọba ọba Allah kó wá wo àgbéga tí ó mọ tẹ̀yìn ẹ̀ jáde. Ìyá ìwà sọ báyìí, ìyá ìsọ báyìí ń jọ náà, wá fi ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ sí ọwọ́ Ọlọ́run ọba Allah. Wá ń wo Ọlọ́run, wá ń wo Ọlọ́run. Walamma nazala al-wahyi, Nígbà tí iṣẹ́ wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah, bibara'ati sayyidati Aisha radiyallahu anha, pé ọ̀rọ̀ tẹ́ ń wí káàkiri ẹ̀yin mùnáfìkì ìgboro kò rí bẹ́ẹ̀ o. Aisha ìṣọmọ burúkú o, èso ní panṣágà, èso ní ṣìnà o. Aya Al-Qur'ani wá sọ̀kalẹ̀ báyìí wá yóò gbàtà Al-Qur'ani sọ̀kalẹ̀ tó kó yọ gbogbo ohun tí wọ́n ń wí ní ìrẹ́ ànábì irọ́ ni. Zahaba nabiyyu sallallahu alayhi wa sallam ilayha, ọkọ gidi ó wá lọ bá ìyàwó rẹ̀ tí ń jẹ́ Aisha. Ó ní ìyàwó mi, abshiri, kú oríire, ya Aisha, ìrẹ́ Aisha. Àmọ́ wallah faqad barak, Ọlọ́run bàbá Allah ti kú ọyọ, iṣẹ́ ti wá látọ̀dọ̀ Ọlọ́run. Màlẹ́kà Jibril ti mú àyà wá tí ń sọ nípa gbogbo ohun táwọn sọ ló Mákindé ní ń wí jáde, àwọn mùnáfíkí olórí ibú ayé ti tẹ̀lkìyàmà sí ọ lára. Àyá Al-Qur'ani ti wá, ó lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Bushra lak, kú oríire ìrẹ́ ìyàwó mi. Ọlọ́run bá ọba alátẹ̀yìn mọ̀ sí bí ṣe mọ̀ ṣe nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣe pé ó lọ pe Aisha, òun fúnra rẹ̀ ló lọ bá, nítorí ó ti mọ̀ pé ó ti wà lórí ìbínú tó lágbára, ẹ̀jẹ̀ orí gbígbóná ní bẹ, tẹkúntẹkún lọmọ ń bẹ, àárẹ̀ ní lójoojúmọ́. Ànábì wa wò pé tó ó sáfẹ́ràn ìyàwó mi. Ìgbà tí ṣẹlẹ̀ yìí wá ṣẹlẹ̀, táyà Al-Qur'ani wá ti bí pé ó sọ̀kalẹ̀ fún ara Ànábì wa Muhammad, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mẹ́sẹ̀ rẹ̀ ló fi lọ bá ní yàrá rẹ̀ pé ìrẹ́ Aisha, òkú oríire, Ọlọ́run ti ránṣẹ́, ọlọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ti ránṣẹ́, ó ní ó fi ọkàn balẹ̀. Ọlọ́run ti ránṣẹ́, ó ní èyí tí wọ́n ń wí ní fi wọ́n ka fi wọ́n lẹ̀ mọ́ dá sí ma. Ọlọ́run fi sọ̀kalẹ̀ nínú àyà rẹ̀ pé ba'da billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, innal ladhina ja'u bil ifk usbatun minkum la tahsabuhu sharran lakum bal huwa khayrun lakum likulli imri'in minhum maktasaba minal ithmi walladhi tawalla kibrahu minhum lahu adhabun azim. Àyà náà lọ bẹ́ẹ̀ tó sọ̀kalẹ̀ njọ́ náà ipe ìrẹ̀ Aisha, innal ladhina ja'u bil ifki, àwọn tí wọ́n mú àdáparọ́ wá, tí wọ́n parọ́ mọ́ lórí o, usbatun minkum, ọ̀kan nínú àwọn jàmáà rẹ̀ náà ni àwọn tí wọ́n tẹ̀lé mi Ànábì wa Muhammad náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn aṣíwájú yín, àwọn ọ̀gá yín, ẹ̀yin tẹ́ ń bẹ lẹ́yìn wọn lọ́mọṣẹ́, tẹ́ ń parọ́ mọ́ ìyàwó wọn lẹ́yìn lórí nítorí kí wọ́n lè jáde lọ́dẹ̀dẹ̀. Ara arúfẹ́ yín náà láàyà yín náà ń bá wí. Ọlọ́run sọ fún Aisha yìí pé àti rẹ̀ Ànábì wa Muhammad, àwọn ẹni tí wọ́n ń sọ̀rọ̀ yàrá yín náà ni wọ́n ń bẹ nínú àwọn sàábèrè Ànábì wa Muhammad yìí náà ni wọ́n pa irọ́ yìí. Usbatun minkum, àwọn jàmáà kan nínú yín ni, ṣùgbọ́n ohun tí wọ́n wí ni ẹ má rò yìí pé la tahsabuhu sharran lakum, ẹ má rò yìí pé aburú ló jẹ́ fún yín o. Ọlọ́run yìí ṣe aburú fún mùsùlùmí. Gbogbo ohun tó bá wá táwa bá ń fi súra aburú wò, oore ní máa gbẹ̀yìn rẹ̀. La tahsabuhu sharran lakum, ẹ má rò yìí pé Ọlọ́run wọ́n fẹ́ báyìí lórúkọ jẹ́, ohun tí ò jẹ́ tí wọ́n fẹ́ gbélé yín lórí, wọ́n fẹ́ ba ọmọlúwàbí yín fẹ́ jẹ́, wọ́n fẹ́ dibi orúkọ tí ò jẹ́ tí wọ́n gbélé yín lórí títí fi lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmọ́. Ọlọ́run ní ẹ má rò bẹ́ẹ̀, bal huwa khayrun lakum, oore ní fún yín láyé àti lálkìyàmá. Ìwọ́n tó ń pẹ́ gan ìyàwó níyàwó, wọ́n lè yọ jáde lọ́dẹ̀dẹ̀ ọmọ ọlọ́mọ, kí wọ́n lè yọ jáde kó ń lé ọkọ tí wọ́n ń rò ó ní aburú, agbogbo aburú bẹ́ẹ̀ yóò padà sọ́dọ̀ tiẹ̀ náà, tàwọn ọmọ tiẹ̀ náà, tìyàwó tiẹ̀ náà. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún yín pé la tahsabuhu sharran lakum bal huwa khayrun lakum, oore ní fún yín. Likulli imri'in minhum maktasaba minal ithmi. Ṣé wàá rí gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, ọdún wọn bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọ́n ṣe dá sí, tí wọ́n fi ṣe ẹ̀yẹ, tí wọ́n lo sọlọ́ Mákindé ẹ̀, tí wọ́n lo rómásì ẹ̀ káàkiri gbóró ni wọ́n fi kọ́ ṣe kalẹ̀ fún wọn. Gbogbo àwa náà tán rojọ́ oníyàwó káàkiri tí wọ́n lè yọ jáde lọ́dẹ̀dẹ̀, àmúríyàwó ẹ̀ ń jọ òun ṣìnà ni gbàdé ní gbé sẹ́yìn mọ́ṣínà, ọlọ́kadà kan ló gbé báyìí, ẹnìkan ló gbé báyìí, náà pàdé mi báyìí kan. Ó yà bẹ̀rù Ọlọ́run. Gbogbo bó ṣe ń rò ó ní bó ṣe ń sọ ọ́ ni wọ́n kó ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún yín. Àyà yìí sọ̀kalẹ̀ ń jọ́nà sọ fún yín pé ẹ má bínú, gbogbo àwọn ẹni tí wọ́n ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wọ́n ṣe ń sọ jáde, bí ṣe ń fẹ́ sí, bí ṣe ń dán lẹ́nu tó náà ni ó fi máa débi pé wọ́n máa kó ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún Ọlọ́run tí wọ́n ní walladhi tawalla kibrahu minhum lahum adhabun azim. Ẹnìkan bẹ nínú wọn tó jẹ́ pé òun ló lórí ẹ̀ṣẹ̀ tó kọ́kọ́ gbé rómásì yìí jáde, tí ń jẹ́ Abdullahi ibn Ubay ibn Salul. Òun tí ẹ fi òun lẹ̀, ẹ̀ṣẹ̀ tí ẹ gbáǹkọ́ gbé ní ó yàtọ̀ sí gbogbo àwọn tó kù.
Ló fi jẹ́ pé gbogbo àwa tá a bá fẹ́ máa gbé information jáde fáwọn èèyàn, l'information fake, àwọn information tí wọ́n manipulé, yá aṣọ́ra wa, ẹni tó bá jẹ́ ní ìpìlẹ̀ tó bá gbé e jáde táyé gbà tí wọ́n fún ká, ẹ̀ṣẹ̀ tiẹ̀ yóò tóbi ju ti gbogbo àwọn ẹni tó kù lọ́n tóun ló dá fìtínà lẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam yẹn pé olórí wọn tó jẹ́ pé òun ló gbọ́dọ̀ jáde táwọn ẹlòmíín fi gbà á nì mọ́ àrò pé ẹ̀ṣẹ̀ wọn dédé kan ní yóò jẹ́ o, dédé kan náà ní yóò jẹ́ o, yóò yàtọ̀ síra wọn. Ló fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ táwa náà bá fẹ́ sọ jáde, ẹ̀yà ṣàkíyèsí ìwé tá a ti sọ sí ni tó bá fi lè di pé ó bẹ̀rẹ̀ sí ní tànká tí ń tànká, àwa ló ń sábà bí àwa ní ìpìlẹ̀ o, ẹ̀ṣẹ̀ ni ẹrú ẹ̀ṣẹ̀ táwa fẹ́ rù yóò lágbára ju ti gbogbo àwọn tó kù lọ. Àyà yìí sọ̀kalẹ̀, ó lọ bẹ́ẹ̀ njọ́ náà rẹpẹtẹ. Lọ́kàn yàwá Aisha wà balẹ̀, ọkàn Ànábì balẹ̀, Abubakar Siddiq tí ń jẹ́ bàbá Aisha ọkàn yẹn balẹ̀, ìyàwó ẹ̀ náà wá pa ọkàn yẹn náà balẹ̀, àwọn sàhábà tó kù tí wọ́n ń banújẹ́ tẹ́lẹ̀ ọkàn wọn balẹ̀. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ìjọba yìí náà ni. Ẹnìkan wọn bẹ nínú àwọn mùnáfíkì ìjọ náà, à ń pè ní Mr. Bunu Thatha. Òun wá jẹ́ ará ilé Abubakar Siddiq, ẹbí ni wọ́n, àmọ́ òun olóṣì ni, tálákà ni sam. Ọ̀kan nínú àwọn tó jẹ́ pé bí àárọ̀ mọ́ pa sámú ni nínú àwọn sábẹ́ Ànábì wa Muhammad títí fi di ọwọ́ alẹ́, kò rí jẹ kò rí mu. Abubakar ni mo gbọ́ bùkátà eléyìí òun ni. Abubakar gbogbo wọn afọ lẹ́rán, ọmọ mi ni wọn náà tó wà náà tí ẹ tó ń sọ pé ó ṣe nǹkan báyà, tó wáyé pé ó ṣe náà ni Ọlọ́run bá wa kò yan, kọ́lọ́run bá wa foríjì. Àmọ́ gbà tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wọn náà sọ pé tọ́rọ̀ ò bá fi lè lọ rí bẹ́ẹ̀ o, ìwọ Mr. Bunu Thatha, ìwọ náà ń bẹnu wọn o, máa dáwọ́ gbogbo bùkátà tí mò ń gbọ́ lé ọ lórí, máa dáwọ́ ẹ̀ dúró. Ẹbí ni wá lóòótọ́, àmọ́ máa fi àlà sí, máa fi ọ́ ńlẹ̀ kébi pa ọ́ kí a jẹ ọ́. Abubakar Siddiq ti lérí bẹ́ẹ̀ níjọ́ náà. Àyà wa sọ̀kalẹ̀ pé gbogbo ohun tí wọ́n ń wí ní irọ́ ni. Abubakar sì ti lérí pé tó bá yẹ pé ó lè rí bẹ́ẹ̀, à ó dà, àmọ́ tí ò bá fi lè rí bẹ́ẹ̀, ìwọ Mr. Bunu Thatha tí ó jẹ́ pé ará ilé mi tí wọ́n náà tún ń ba ọmọ mi lórúkọ jẹ́, yóò lè fún ọ o. Abubakar wá ṣèlérí, àyà yìí wá sọ̀kalẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni ìlérí tó ń ṣe òun ní náà kan lé lórí. Ó náà ó lé lórí. Ọlọ́run wọn sọ ó ní wala ya'tali ulil fadli minkum was-sa'a an yu'tu ulil qurba wal masakin wal muhajirina fi sabilillah walyafu waliyasfahu ala tuhibbuna an yaghfira Allahu lakum wallahu ghafurur rahim. Allahu akbar. Islam ni Islam máa jẹ́, ẹni rí làwọn ẹni rí yóò sì máa jẹ́ títí alkiyama ó fi tó. Ọkàn mùsùlùmí ò gbọdọ̀ le. Ìbínú lóòótọ́ ló mú Abubakar Siddiq débẹ̀ o. Lẹ́ẹ̀kan náà Ọlọ́run sì wá ń sọ ẹ̀ kalẹ̀. Ó lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọlọ́lá, tẹ́ ẹ jó nípò, tẹ́ ẹ jó lówó, wala ya'tali, ẹ mọ́ búra mọ́. Ìpè a ìyá alágbájá gbàtọ́ ti sọ̀rọ̀ sí ìyàwó mi lára, gbogbo ọ̀nà lọ́wọ́ tí mo ń ṣe mo dáwọ́ ẹ̀dúró látẹnu òní lọ. Bàbá alágbájá ìjọ tó ti sọ̀rọ̀ sí mi lára tí wọ́n ló ti lọ sọ̀rọ̀ mi lẹ́yìn, ebi alẹ́ ó mọ̀ pa lọ náà ni àti tọ̀sán àti talẹ́, gbogbo ọ̀nà lọ́wọ́ tí ń ṣe tẹ́lẹ̀ látẹnu òní lọ mo jáwọ́ ńbẹ̀. Ọlọ́run ní la wala ya'tali ulil fadli minkum was-sa'a. Èyí tọ́lọ́run dá lọ́lá, tọ́lọ́run gbà fún, tọ́lọ́run kóyè fún, ẹ mọ̀ ara àwọn àdánwò kan. Àwọn ẹni tẹ́ ń náwó fún yín náà ni ó mọ̀ sọ̀rọ̀ sí yín lára. Àwọn ẹni tẹ́ ń gbọ́ bùkátà àwọn yín náà ni ó mọ̀ sọ̀rọ̀ yín lẹ́yìn. Àmọ́ tẹ́ ẹ bá gbọ́ kí inú yín má bàjẹ́, gbogbo ohun tẹ́yìn fẹ́ ná lóore lówó ẹ̀ ná. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Abubakar Siddiq yẹn nípa ó ti búra, ó ti ṣèlérí o, ìlérí tó lé ní gbé kalẹ̀, gbé kó ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ulil qurba wal masakin wal muhajirin, àwọn ará ilé ẹ̀, àwọn aláìní, àwọn onírìn àjò tó jẹ́ pé o ti máa gbọ́ bùkátà àwọn tẹ́lẹ̀, àbó tó wá padà máa gbọ́ bùkátà àwọn tí wọ́n bá ti yọjú sí ọ, mọ́ ṣèlérí pé ò ní ràn wọ́n lọ́wọ́ mọ́ nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Mr. Bunu Sasa tó lóhùn ní ràn lọ́wọ́, ó mọ̀ ràn lọ́wọ́, ó mọ̀ gbọ́ bùkátà ẹ̀. Ọlọ́run pàṣẹ fún Abubakar Siddiq, Ọlọ́run sọ àyà ìkalẹ̀ fóun náà. Gbogbo àwọn ọlọ́wọ́ ọlọ́rọ̀ onípò tó kù náà tí irú ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé wa, nídìílé wa, nínú ẹbí wa, wa yamna'una al-ma'un, àwọn akọ àwọn adíni níbi oore láti lè ṣe fẹ́yìn gbà. Ṣé wọ́n rántí pé ìyá alágbájá wọ́n mọ̀ sọ̀rọ̀ tiẹ̀ náà ń yọ òṣòwò náà ló tún ràn lọ́wọ́ mọ́ká àmọ́ ṣe o. Ṣé orí ọmọ ẹ̀ tí olóhùn fẹ́ wá béèrè owó ràn lọ́wọ́ pé ibi iṣẹ́ àbí láti lọ sí skul ni mọ́ ràn lọ́wọ́ o, ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀. Òun ló ṣẹlẹ̀ sí Abubakar Siddiq yìí. Ọlọ́run tó ní láà Owó tèmi Ọlọ́run ni máa ná, mọ́ wò tiwọn. Ìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ń lẹ̀ fíìmì Ọlọ́run máa yanjú ẹ̀. Èyí tí wọ́n náà fẹ́ náà ní filádà rẹ̀ lẹ̀, èmi Ọlọ́run máa yanjú ẹ̀. Ara Abubakar Siddiq wa balẹ̀. Abubakar Siddiq ní tó Ọlọ́run ló sọ̀rọ̀. Ọlọ́run wọn sọ pé wọ́n lè yáàfù, ẹ mójú kúrò fún wọn, èèyàn ni wọ́n. Gbogbo àwọn ẹni tó jẹ́ pé ìwọ náà ò mójú kúrò fún, àwọn ẹnìkan náà mójú kúrò fún wọn náà ló fi ń jẹ́yàn lọ́dọ̀ wọn. Mójú kúrò fún wọn kí wọn káwọn yẹn lè mójú kúrò níbi láìfín títí ẹ náà, kí wọn náà lè mọ jẹ́yàn lọ́dọ̀ àwọn tìbí náà. Ọlọ́run ní wọn yá fún ṣàmójú kúrò fún wọn lè ṣọ́wọ́n lóòótọ́ ń bí yẹn nú, àmọ́ ẹ gbìyànjú kó jẹ́ pé ẹ gbé bínú nìkó oore tẹ́ ẹ bá fẹ́ ṣe fún wọn, ẹ ṣe fún wọn. Ala tuhibbuna, abẹ́ ẹ̀fẹ́ ni, an yakfira Allahu lakum, kọ́lọ́run foríjì ẹ̀yin náà. Tó ẹ̀yin náà fúnra ara yín tẹ́lẹ̀ náà, ẹ̀rọ ẹlẹ́ṣẹ̀ náà ní. Wọ bàbá olówó tó lóhùn nínú fún ya tálákà mọ́, ya kíní kan, bàbá kíní kan, ó di wọ́ gẹ́gẹ́ fúnra ara rẹ tẹ́lẹ̀ náà, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n náà. Ọlọ́run ní ala tuhibbuna an yakfira Allahu lakum, àbẹ́ yìí náà ẹ̀fẹ́ kémi Ọlọ́run ọba aláàkín foríjì yín ni. Ọlọ́run tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ ìpẹ́ lẹ́ṣẹ̀ náà ní gbogbo wa. Àmọ́ ẹ mójú kúrò, ẹ gbójú kó mẹ́ fún wọn, ẹ wo tí ẹ mọ̀ wo tí wọn. Wallahu ghafurur rahim. Ẹ fi èmi Ọlọ́run ọba aláàlẹ̀, ọba aláforíjì ni mí. Yìí bá sì foríjì yẹn tí n bá yọ sí lẹ́yìn àforíjì, àánú èmi Ọlọ́run yóò pọ̀ jùlọ. Gbogbo àwọn tó Ọlọ́run dá lọ́lá lónìí nínú ẹbí, nínú ìlú, àwọn ọ̀gá náà ni, àwọn aṣíwájú náà ni, tá a ti rí pọ́nmọ lẹ́yìn kan ti sọ̀rọ̀ sí wa lọ́rọ̀ tí ń bà wá nú jẹ́, tá a ṣe torí ẹ̀ ibi tó yẹ kí á di pé a ràn lọ́wọ́ dé tí ó fi dèèyàn, tá a wá sọ pé a kọ́ tiẹ̀, à ń kọ́ tiẹ̀ ọjọ́ ọ̀la títí wa náà ni o. Ẹ̀san táwa náà fẹ́ gbà wọ́n ọjọ́ Ọlọ́run làwa náà ń gé ni o. Ọlọ́run ní là, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ fi wọ́n lẹ̀, èmi ni mo ní wọ́n, èmi náà ni mo lẹ̀yìn náà, àtàwọn àtẹ̀yìn náà, èmi náà ni mo fẹ́ ṣèdájọ́, màá yá fi wọn tán, màá tún forí jì ẹ̀yin náà, màá tún wá kẹ́ gbogbo yín. Ló fi jẹ́ pé eléyìí ẹ̀kọ́ ń bẹ ń bẹ fún wa láti lè máa ṣe àdáparọ́ máwọn ẹni Ọlọ́run. Ọlọ́run máa dé, máa dúró tì wọ́n, yìí máa kó wọn yọ níkẹyìn tí wọ́n ti gbára lọ́lọ́run, níkẹyìn tí wọ́n ti ní sùúrù, níkẹyìn tí wọ́n ti mọ̀ pé gbogbo ohun tí mo ṣe yìí o kò rí bẹ́ẹ̀ o. Àmọ́ wa bí Ọlọ́run pọ́ Ọlọ́run bá ọba aláà kó mi yọ o. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ìwọ ló lè kó mi yọ o. Mo ti ní sùúrù o, àdápa irọ́ yìí kì í ṣe tèmi o. Bẹ́ẹ̀ yẹn bá ti wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Gbogbo ọ̀rọ̀ yìí léwu kí wọ́n sọ sí ọ láyé tí wọ́n bá ti ṣe, fọkànbalẹ̀, Ọlọ́run kò ọyọ. Àmọ́ ní sùúrù kó o lè dúró, kó o lè gba àdánwò ní tó bá dé. Torí lára ohun tá a fi máa dá mùmínì nímọ̀ náà ni pé kádánwò dé. Nígbà tá àdánwò dé báyìí, wa Aisha ó wò ó pé léyìí tó àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ni, yóò wá bẹ̀rẹ̀ sí níbi Ọlọ́run. Ọlọ́run bàbá alá yóò kó mi yọ. Bẹ́ẹ̀ náà ni kò sún lọ gbá, kò sún lọ òsì, Ọlọ́run náà ló ké pe, ó sì ní sùúrù, ó sì fara ti Ọlọ́run, ó fẹ̀yìn ti Ọlọ́run, Ọlọ́run wá kó yọ níkẹyìn. Gbogbo àwọn náà tá a wá jẹ́ ọlọ́lá lóde òní, gbogbo àwọn tá a bá fẹ́ ràn lọ́wọ́ tó jẹ́ pé a ti fi wọ́n sínú lísìnúà, ẹ̀jẹ̀ ayọ̀ wọn kò ń bẹ̀. Kọ́lọ̀ wọn fi àwọn náà sínú lísìnúà lọ́dọ̀ tiẹ̀ náà, nítorí àwa náà ò dáa. Àbọ̀ ó dáa, ṣé wọ́n dáa nú ayé ò ṣe Ọlọ́run? Ìwọ náà fún ara rẹ ṣé ò ṣe Ọlọ́run pẹ̀lú ọlá tọ́lọ́run bù ọ́, pẹ̀lú ipò tọ́lọ́run bù ọ́, pẹ̀lú dúkìá tí ń bẹ lọ́wọ́ rẹ, ó ti àka ìmọ̀ye ọ̀nà ló gbà ló ti fi ṣe Ọlọ́run. Àwọn eléyìí nì ni ó máa jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ fún ẹ lọ́dọ̀ Ọlọ́run tó o bá ti ń dibi kó ń tọ́jú wọn. Àmọ́ wàá ṣèlérí pé ìyà ni ó jẹ wọ́n pa nínú ẹbí wọn. Bí wọ́n ò bá ṣe Ọlọ́run ó gba bòmí yọ sí wọn o. Ọlọ́run sì ní èé sọ bá a kà o. Fi Ọlọ́run lẹ̀ kó yanjú wọn. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí àwọn mùsùlùmí àríkọ́ kọ́lọ́run bá ọba Allah kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Àánú Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run títí ń bẹ pẹ̀lú àwọn ẹni Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run síwájú àtàwọn ìyàwó wọn, Ọlọ́run mọ yọwọ́ ìlara tiwa náà. Gbogbo àwọn onírọ́màsì ayé tí ó bà wá lórúkọ jẹ́ nínú ẹbí ni, nínú ìlú ni, nínú Islam ni, níbi iṣẹ́ ni, Ọlọ́run lé wọn jìnnà sẹ́ni kọ̀ọ̀kan wa. Sùúrù, ìfọ̀kànbalẹ̀ tá a fi ṣe ayé rọrùn, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله.
لا